Ìyàwó gbajúgbajà ọ̀dọ́mọkùnrin olórin tàkasúfèé tó kú lójijì nínú oṣù kẹsàn-án ọdún tó kọjá ní ìyún Ìléríolúwa Alọ́ba, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Mohbad, ìyẹn ìyàwó ẹ̀ tó bímọ fún arábìnrin Ọmọ́wùnmí Alọ́ba, ó mà ti gbà báyìí o láti yọ̀ǹda rẹ̀ fún àyẹ̀wò ẹ̀jẹ̀, ìyún DNA test, láti mọ̀ bóyá ọmọ tó wà láàrin wọn àti Mohbad tí wọ́n ń pè ní Liam, bóyá Mohbad ló ní ọmọ náà lóòótọ́ tàbí bóyá ọmọ àlè ni. Ẹ rántí pé lóṣù kẹsàn-án ọdún tó kọjá ẹni Mohbad ló kú lójijì lẹ́ni ọdún 37, 27 years, tí ọ̀rọ̀ náà tó sì mì gbogbo Nàìjíríà tìtì, nítorí pé níṣẹ́ làwọn ọmọ Nàìjíríà náà ń béèrè pé kí wọ́n ṣèwádìí àwọn tó dẹ̀mí ọmọkùnrin náà légbodò, nítorí pé wọ́n ti ń lépa ẹ̀mí ẹ̀ tipẹ́. Ṣá o, látìgbà tí wàhálà náà ti bẹ̀rẹ̀ tán sì ti wú òkú Mohbad padà láti ṣàyẹ̀wò sí ara ẹ̀ láti mọ irú ikú tó pa á, èyí tí kò jẹ́ kán tí ì sìnkú ọmọ náà láti ọdún kan sẹ́yìn. Níṣe ni àwọn kan máa ń fẹ̀sùn kan Wùmí tó jẹ́ ìyàwó ẹ̀ pé ó dálé ọkọ ẹ̀ nígbà tó wà láyé, àti pé ọmọ kan ṣoṣo tí Mohbad bí tó fi sílẹ̀ sáyé, ìyún Liam, wọ́n ní kì í ṣe Mohbad ló bí, àti pé ọ̀tọ̀ ẹni tí Wùmí tó bí ọmọ náà fún tó kàn tì mọ́ Mohbad lọ́rùn. Látìgbà tí ọ̀rọ̀ yìí ti ń jà rìnrìn ní làwọn èèyàn ti ń sọ fún Ọmọ́wùmí pé kó jáde kó lọ ṣàyẹ̀wò DNA tó fi mẹ́ni tó lọ́mọ, nítorí pé nǹkan tó lè fi kó ara ẹ̀ yọ lọ́wọ́ ìròyìn tó ń lọ kiri nìyẹn. Ṣùgbọ́n tí Ọmọ́wùmí Alọ́ba tí kì í dáhùn. Ní báyìí, nínú àtẹ̀jáde tó fi síta nípasẹ̀ agbẹjọ́rò wọn, ìyún amòfin Monísọ́lá Òdùmọ̀ṣù, àwọn ìdílé Mohbad ti jẹ́ kó di mímọ̀ wípé lẹ́yìn tí àwọn lọ sí ilé ẹjọ́, tí ilé ẹjọ́ gbà wọ́n nímọ̀ràn pé káwọn àti ìyàwó Mohbad káwọn lọ yanjú ọ̀rọ̀ ara wọn, ó ní níṣe ni ìyàwó Mohbad ó ti gbà báyìí o láti ṣàyẹ̀wò ẹ̀jẹ̀ láti mọ̀ bóyá ojúlówó ọmọ ọkọ ìní Liam tàbí ọmọ àlè. Monísọ́lá Òdùmọ̀ṣù tó fi àtẹ̀jáde síta jẹ́ kó di mọ̀ wípé ìyàwó Mohbad jẹ́ kó di mọ̀ pé òun ti fara òun lẹ̀, àti pé ilé ìwòsàn tó bá jẹ́ táwọn akọ́ṣẹ́mọṣẹ́ dókítà tó wà ń bẹ́ẹ̀ tó sì tún ní èròjà tó pé, bóyá lẹ́kọ̀ọ́ àbí lókè òkun, ìlànà yóò ti fara òun sílẹ̀ láti ṣàyẹ̀wò ẹ̀jẹ̀ lórí ọmọ ẹ̀, ìyún pé yóò gbé ọmọ Liam sílẹ̀ láti ṣàyẹ̀wò ẹ̀jẹ̀ bóyá ó bá ti Mohbad mu. Ní báyìí, ìyàwó Mohbad, Ọmọ́wùmí Alọ́ba, ó ti gbà láti ṣàyẹ̀wò ẹ̀jẹ̀ fún Liam ọmọ tó bí fún Mohbad láti mọ̀ bóyá ọmọ àlè ni àbọ̀mọ ọkọ.